Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Àyíká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tí wọ́n fún wa lónìí. Àròmọ̀jẹ lórúkọ ọmọọba 58 táwọn afọbajẹ gbé jáde fún ipò Aláàfin, ọmọọba ìdílé Adéìtàn ló sọ bẹ́ẹ̀. Àròmọ̀jẹ lásán ni ìwé orúkọ àwọn ọmọ òye láti ìdílé Agúnlóyè tí wọ́n gbé síta gẹ́gẹ́ bí àwọn tó kù nínú ìlànà yíyan Aláàfin tuntun fún ìlú Ọ̀yọ́. Ọ̀kan lára àwọn ọmọọba ìlú Ọ̀yọ́ láti ìdílé Adéìtàn, Ọmọọba Àfọlábí Adémọlá Adésínà ló èyí nínú àtẹ̀jáde kan tó fi síta lẹ́yìn tí ìròyìn gbé jáde pé àwọn afọbajẹ ìlú Ọ̀yọ́ ti yan orúkọ àwọn ọmọ òye 49 kúrò lára àwọn tó du ìtẹ́ náà lẹ́yìn tó wá fi kún 48. Ọmọọba Adésínà ṣàlàyé nínú àtẹ̀jáde náà pé ìjọba kò lè gbára lé àgbékalẹ̀ ìwé òfin oyè jíjẹ tọdún 1961 tí wọ́n ń pè ní 1961 Declaration láti yan Aláàfin tuntun. Ó ní ìwé òfin oyè jíjẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ìjọba fọwọ́ sí lóṣù kẹjọ ọdún 2001 nìkan ni ó tọ̀nà fún oyè jíjẹ. Àròmọ̀jẹ lásán ni ìròyìn pé wọ́n ti buwọ́ lu orúkọ ọmọ òye 48 tí wọ́n sì gba orúkọ 49 sí ẹgbẹ́ nítorí pé ìgbésẹ̀ bẹ́ẹ̀ kò lè dúró níwájú òfin. Ó ní ìkan lára àwọn òṣìṣẹ́ àgbà ní ìjọba ìbílẹ̀ Àtìbà ló kàn nípa fún Bàbá Ìyájí láti pe ìpàdé pẹ̀lú ìdílé oyè Agúnlóyè láti tọ́ka sí àwọn tó jẹ́ ọmọ ìdílé wọn nínú àwọn 49 tó fi ìfẹ́ hàn sí dídu ipò ọba náà. Àbájáde ìpàdé tó kò bófin mu yìí ni wọ́n ti gbé jáde pé wọ́n ti yọ ọwọ́ ọmọ òye 49 tó jẹ́ ọmọọba láti ìran Àtìbà kúrò láwo ìdíje dupò Aláàfin Ọ̀yọ́. Ó wáá ké sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kó jẹ́ kí ọ̀rọ̀ gbogbo tó wà níwájú ilé-ẹjọ́ nípa ọ̀rọ̀ oyè Aláàfin ìlú Ọ̀yọ́ yanjú ná kí ó tóó lè sọ bóyá ọmọ òye kan lẹ́tọ̀ọ́ tàbí kò lẹ́tọ̀ọ́ lára àwọn 49 tó ń du ipò náà.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362.
Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.